Ọba Ṣọ́nà lámàdé ní àjíkí akọni dẹ́ni àjíkí o. Ṣọ́nà ládẹ́ ní àjíkí o. Akọni bàdẹ́ ní àjíkí o. Ọba Babátúndé dẹ́ni àjíkí akọni bàdẹ́ ní àjíkí o. Ṣọ́nà ládẹ́ ní àjíkí akọni bàdẹ́
ní àjíkí o.
Ọba akọni olùwọ́ Makogi.
Ṣé bòbò.
Ọkọ sẹ̀rí fẹ́tù ọkọ̀ àdìjà. Ọkọ náà ṣe láti wọ́n lórí yayaba. Ọba sọ́nà lámì bàbá mi ò ṣùgbọ́n. Ọba sọ́nà láàmú gbà fọ́tò. Ọba sọ́nà láàmú.
Mo gbà fún ẹ tó. I can shout kí ló ń ṣe bòbò má lọ fi ké bá mi jà.
Ọba sọ́nà láàmú gbà fọ́tò. Ọba sọ́nà láàmú.
Mo gbà fún ẹ tó.
Ọba sọ́nà láàmú ọkọ̀ bùnmi ò ṣe. Sọ́nà láàmú ọkọ̀ bùnmi
ò ṣe.
Ṣùrùgùdù.
Orúkọ mi ni Ọba Babátúndé Àkànní Ṣónọ́lá, Olú ti ìlú Makogi, Ìgbèyìn land ní Ọbáfẹ́mi Owódé Local Government, Ogun State.
Ṣùrùgùdù ṣùṣù àìfi eru ìmọ̀lẹ̀ sọlọ́lá ṣùrùgùdù ṣùṣù àìfi yanrìn.
Adúpẹ́, ire ló ń ṣẹlẹ̀, ayọ̀ ń ṣẹlẹ̀, ìdùnnú ń ṣẹlẹ̀ nílùú Makogi. Wọ́n wá bá mi ṣe ayẹyẹ ọdún 5 lórí àlééfà àwọn baba ńlá mi, òun là ń ṣe lénìí. Torí ẹ̀ lẹ ṣe rí gbogbo àwọn ọba ládéládé tán wá bá mi yọ̀, tán wá bá mi dunnú. Bẹ́ẹ̀ ni kò sọ́gbọ́n kankan téèyàn lè dá lẹ́yìn Ọlọ́run. Àwọn àgbàlagbà ní adùn ń ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò fẹ́. Adúpẹ́ wípé à ń bọ́ lọ́run pàdé ní gbogbo ìgbà nílùú Makogi. Ó ń jẹ́ ká máa ní fọkànbalẹ̀ nílùú Makogi lórí gbogbo nǹkan tá à ń ṣe. Ṣé mọ̀ ọ̀rọ̀ ọba tíyan bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, so tó dẹ̀ tó ń ṣe ń tára ló ń fẹ́, kò sọ́gbọ́n, ìlú á máa lọ létòlétò.
Lóní sọ́nà lápá ńláńlá ńláńlá ló yẹ lábàlábà jáyé orí ẹ̀ ẹ̀wù gàràjẹ́ gàràjẹ́ lóye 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 ayé ọlọ́ba ló ń jẹ́. Ó tọrọ àbùkù lábàbà ẹnìkan kan jáyé orí ẹ̀ ẹ̀wù gàràjẹ́ gàràjẹ́ lóye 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 ayé ọlọ́ba ló ń jẹ́. Ṣúrúgùdù ṣùṣù àìfìgẹrù ìmọ̀lẹ̀ ṣúrúgùdù ṣùṣù àìfìyanrìn ìmọ̀rò níwájú lẹ́hùn náà ṣúrúgùdù ṣùṣù ìrajà olórí àbàgbò pọ̀ ṣúrúgùdù ṣù ọba ṣọ́nàlá ṣúrúgùdù ṣùṣù àìfìyẹrù ìmọ̀lẹ̀ ṣúrúgùdù ṣùṣù àìfìyanrìn sábà ṣòrogodo ṣoṣo ìrajà olórí àbàbò.
Orúkọ mi ni Ọba Dr. Adéwùmí Adéníjì, Oníbùdó tìlú Ayétòrò Òdìgbò ní Ọ̀tà. Àtijọba ayébọ̀ kó tó di pé àjọba. Bá ní kíkà ní ọdún kìíní, ọdún kejì, láti máa ka bí 20 ọdún tèmi àti kábíyèsí Olúmakọ̀gí ti jọ wà. Àti ẹ̀ tí mọ̀ pé adé máa kọ́ àwa náà tá a ti jọ ń bá àjọṣe wa, tá a ti jọ ń bá bọ̀. Kábíyèsí jẹ́ èèyàn tí ó wà plain. Àkọ́kọ́ tí mo mọ̀ ń pa ẹ̀ nìyẹn. Òun fi nǹkan sínú, kò dẹ́ sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. Tẹ bá ṣe Olúmakọ̀gí, ó máa fèsì yín, ó máa bá yín jà straight ní pé ẹ̀ṣẹ̀ mi o, nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe. Ó dẹ̀ jẹ́ èèyàn tó láàánú, tó máa ń support àwọn èèyàn gan. So that's the kind of person tí Makogi jẹ́. Kábíyèsí ìlú Makogi, ẹ̀mí yá gùn. Ní àsìkò tí ìlú Makogi ò ní bàjẹ́. Àmọ́ bí Makogi ṣe rí nǹkan bí ọdún 5 sẹ́yìn, àmọ́ bí Makogi ṣe rí nìsín. Èkó á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa fọ́n bí ọmọ èèyàn, gbogbo ilé á máa bí wẹ́rẹ́, àwọn àgàn á máa tọwọ́ àlàbòsùn. Ìlú Makogi á máa gbèrú, á máa gbèrú sí i, àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀.
Èmi ni Ọba Adédayọ̀ Sílọ̀ Ṣóbù Alágbàdo tìlú èèyàn pàtàkì ní o, nítorí pé ó jẹ́ ẹni tó máa ń báyọ̀ ṣe, ó dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn. Ìfẹ́ yẹn náà làwọn náà wá fi hàn fún lẹ́nìí láṣẹ wà bí. Torí pé tí n bá tiẹ̀ wá síbí lẹ́nìí kò dáa rárá. Ó yẹ kí n wà ní òde omi lọ́dọ̀ ṣọ́bíà, ṣùgbọ́n aláìlúwà yìí mi ò kà rárá. Àtó pàtí mi méje tó wá tí mi wá kan tí mo dẹ̀ wá wá ìfún Ọlọ́run ní ṣe láṣẹ mọ́. Ìtò ń ṣe lẹ́nìí Ọlọ́run ní ṣe láṣẹ mọ́ fún. Ààrẹ mi lólé ayé apẹ́pẹ́pẹ́ tẹ̀lé òní gbóná mọ́ ń di o, ìlú adẹ́tò.
Ayé bá ń jáyé, bẹ́ẹ̀yàn bá ń jẹ́yàn títí lẹ́yìn ó sì máa. Báyé bá ń jáyé, bẹ́ẹ̀yàn bá ń jẹ́yàn títí lẹ́yìn ó sì máa. Bàbá Súnrẹ́ ò báyé bá ń.
Báyé bá ń jáyé, béèyàn bá ń jẹ́ hàn títí lẹ́yìn ó sì máa. Báyé bá ń jáyé, béèyàn bá ń jẹ́ hàn títí Ọba Ṣónà láàmì Àkànní.
lẹ́yìn sì máa bẹ́ẹ̀.
Ọba Ṣónà láàmì Àkànní.
Ẹ kò lè fílẹ̀.
Ọba Ṣónà láàmì Àkànní.
Orúkọ tèmi ni Olórí Ọmọṣẹ́kẹ́ Rasheedat Àmọ̀pé Ṣónọ́lá. Mo jẹ́ olórí Olú of Makogi, Ọba Babátúndé Àkànní Ṣónọ́lá. Kọ́lọ́n kó jẹ́ kó pẹ́ lórí ìtẹ́. Inú mi dùn gidi gan ni. Kọ́lọ́n jẹ́ kó ṣe igba ọdún lórí àpèrè baba ńlá wọn. Torí ọkọ ìdùnnú náà jẹ́, bàbá ìdùnnú náà jẹ́, wọ́n sì ẹ̀ ń ṣọkọ bàbá ni wọ́n. Kọ́lọ́n kó bá wa dẹ́mi wọn sí. Kán rí gbà wọn lò pẹ́pẹ́pẹ́pẹ́. Wọ́n jẹ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wa wá láti Amẹ́ríkà, London, Kútọ́nù, gbogbo ibi tí wọ́n ṣàti wá. Kọ́lọ́n jẹ́ kán dé balẹ̀ wọn ní ayọ̀ àtàláfíà, àti gbogbo àwọn olóyè àtàwọn ọ̀rẹ́ àtìfẹ́ tó ń bá wa gbárùkù sí ọjọ́ ìní. Ire ire ò ní wọ́n lọ̀dẹ nìkankan wa.
Orúkọ tèmi ni Aláìlúwà Ọba Rotimi Kúṣèyí Lérò Olúfẹ́mi Lọ́ba Ọlọ́kọ́jọbí ìkẹta. Èmi ni aboro ti ilẹ̀ Ìbẹ̀ṣẹ̀ ní agbègbè Yewa ní ìpínlẹ̀ Ògùn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba ní ìfẹ́, ìfẹ́ tó dẹ̀ ti fi sí àárín wa, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Ó ti di dandan ká nífẹ̀ẹ́ ara wa, ká dẹ̀ bára wa ṣe jákèjádò ibi tí gbogbo ọmọ Yorùbá bá wà lórílẹ̀‐èdè àgbáyé. A gbọ́dọ̀ bára wa ṣe because ìfẹ́ ni àkójá òfin. Ibi tí ìfẹ́ bá dẹ̀ ti wà, ibẹ̀ ó máa ń ní ìtẹ̀síwájú ni. So gbogbo àwọn ládéládé láti abẹ́ àkóso olórí aládé ti gbogbo ilẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ti fi lélẹ̀ wípé ká máa fìfẹ́ bára wa ṣe. Èyí ló fà á tó jẹ́ pé tẹ́ bá rí any of the royal highnesses or royal majesties tó bá ń ṣe nǹkan ẹ̀yẹ, gba àwọn ọba a máa ń gbárùkù tí wọ́n ni. Kábíyèsí Olúmakọ́gi Ọba Babátúndé Àkànní Ṣọlọ́lá, ó jẹ́ ọba tó kóyàn mọ́ra, tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ará ìlú ẹ̀. Ó dẹ̀ bá gbogbo àwọn ọba ṣe pátápátá. Òun ló fà á tí bàbá ẹ̀ fi lè wà níbí lọ́jọ́ òní àti gbogbo àwọn ládéládé tẹ́ ẹ rí yẹn. Pẹ́pẹ́ lówó ń ṣe nílé arọ́ lágbára Ọlọ́run, 20 ọdún lé ní ọjọ́ kan ló máa jẹ́ fún wọn.
Tòṣùpá bá yọ lókè rẹ̀ yá pariwo gẹ̀gẹ́ gẹ̀gẹ́, ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti dé bí pọ́n fẹ́ ṣe
o, sinimá wá pariwo bàbá nìyẹn.
Déwálé bòṣùpá bá yọ lókè rẹ̀ yá pariwo gẹ̀gẹ́ gẹ̀gẹ́, ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti dé bí pọ́n fẹ́ ṣe sinimá.
o, Wá pariwo bàbá nìyẹn. Ṣíbọ̀ ìgbẹ́gà.
Ó ní mo yàtọ̀ nínú musician bí òkè ṣe olórí gbàǹjo gbàǹjo gẹ̀gẹ́, ó tún ti bẹ̀rẹ̀.
Ẹ rí mi báyìí. Orúkọ mi ò yí padà, Àyàndọ̀tun Emmanuel lórúkọ mi. Ẹbí gbogbo iná lẹ́sàn mi dáyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀. Ibi wọ́n bá ti gbé ìsoríire lèmi máa ń wà. Inú mi sì máa ń dùn sí nǹkan tó dára. Ìdí rèé o tí mo fi wá bá kábíyèsí wa Babátúndé Àkànní Ṣónọlá láti wá ṣe ayẹyẹ ọdún 5, ọdún 5 lórí ìtẹ́ bàbá wọn. Ẹ rí i pé ayọ̀ ni. Mò ń gbà ládùúrà fún wọn wípé wọ́n á lọ́dún 10, wọ́n á lo 20 títí lórí 100 lórí ìtẹ́. Ìrùkẹ̀rẹ̀ á dókínní mọ́ wọn lọ́wọ́.
Orúkọ mi ni Olórí Tẹ̀rífátù Àmọ̀pé Ṣónọ́lá, tí mo jẹ́ olórí àgbà ọba Babátúndé Àkànní Ṣónọ́lá. Inú mi dùn o, inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe ọdún 5. Inú mi dùn gan-an, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdùnnú ni mo fi ń ṣàdúrà fún ọkọ mi Olúmakọ́gí tó pẹ́ ní orí àpèrè yìí. Wọ́n ti lo ọdún 5, kí wọ́n lo 100 ọdún lórí àpèrè yìí lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe máa rí nìyẹn.
Orúkọ mi ni Ọba Samuel Olúkáyọ̀dé Sódìmú, olú ìlú Fúnrẹ́ Ọlọ́ṣogbo ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ local government. Ọba Babátúndé Ṣónọ́lá, olú ìlú Makogi, ó jẹ́ ọ̀rẹ́ mi pàtàkì. Afẹ́rẹ́ dàbí táyé kọ́yìn pàápàá. Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni wá. Àjọ̀dún ọdún 5 lónìí, inú wa dùn láti wà ńbẹ̀. Pé èèyàn wa ni, ẹ̀jẹ̀ wa ni, ọ̀rẹ́ wa ni. A dẹ̀ fi ọjọ́ òní àfi gbàdúrà fún wípé ogún ọdún lè ní o láṣẹ Èdùmàrè, á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Elédùmarè. Ìlú Makogi á túbọ̀ máa gbòòrò sí, á máa dín ńlá sí lágbára Ọlọ́run. Wà ní sọmọnù ní fàyànù láṣẹ Èdùmàrè, ìlú náà á máa tùbà, á máa tùtẹ́ fún ni o.
Ọba Ṣọ́nà lámàdé ní àjíkí Akọni dẹ́ni àjíkí o. Ṣọ́nà ládẹ́ ní àjíkí o. Akọni bàdẹ́ ní àjíkí o. Ọba Babátúndé dẹ́ ní àjíkí.
Akọni wọn dẹni àjíkí o. Sọ́nà dẹni àjíkí o. Akọni wọn dẹni.
Ní àjíkí o.
Ọba akọni olúwo Makogi.
Ṣé bòbò?
Ọkọ sẹ̀rí fẹ́tù ọkọ̀ àdìjà. Ọkọ làṣẹ láti wọ́n lórí yayaba. Ọba sọ́nà lámì bàbá mi ò ṣùgbọ́n.
Ọlọ́run lọ́ba tó ń dára because ọdún 5 eléyìí Ọlọ́run gbọ́wọ́ wa sọ̀rọ̀ àṣẹ oríṣiríṣi, police station wọlé, health center wọlé, ọjà wọlé, báǹkì wọlé, àwọn oríṣiríṣi nǹkan bọ̀. Mo dúpẹ́ fọlọ́run wípé mi kọ́ ni mo ṣe, Ọlọ́run ló ń dára. Mo dẹ̀ nígbàgbọ́ yìí pé níwọ̀n gbàtẹ́mi wà, agbára Ọlọ́run tó ṣì ń tẹ̀síwájú sí ni, tó dẹ̀ ṣì máa máa tẹ̀síwájú.
Ọba sọ́nà lámàdé ní àjíkí akọni dẹni àjíkí o. Sọ́nà ládé ní àjíkí o. Akọni bàdé ní àjíkí o. Ọba Babátúndé dẹni àjíkí akọni bàdé ní àjíkí o. Sọ́nà ládé ní àjíkí akọni bàdé
ní àjíkí o.
Orúkọ tèmi ni Chief Adesina Olúbóyè Oyènẹ́yẹ, Máṣíwájú Bọ́báṣẹ́lu of Makogi Kingdom. Èmi nìkan kọ́ ni mo wà nínú planning committee yẹn. Àwa bíi olóyè bíi 10 náà la wà ní planning committee yẹn. A dẹ̀ máa ń ṣe ètò lọ́sẹ̀ẹ̀sẹ̀. In fact, aláti máa ṣe meeting every now and then kí a lè plan dáadáa. Kábíyèsí HRM Ọba Babatunde Akànní Ṣónọlá, as he celebrating his fifth anniversary, we pray that kí adé pẹ́ lórí, may live long to have more anniversaries to celebrate ní agbára tẹ̀lé Èdùmàrè.
Ìsẹ́lúwà náà orí ọba Akíntúndé Akínyẹmí o, ọba Akíntúndé. Akíntúndé àgbàdá ńláńlá ńláńlá lọ́yà lábàlábà jáyé orí ẹ̀ ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀ gẹ̀rẹ̀jẹ̀ lóye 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 ayé ọlọ́ba ló ń jẹ́.
Ọba Akíntúndé Akínyẹmí Eselu of Cellular, Yewa North, Ogun State. Ọmọ ọba ni gómìnà tó wà ń bẹ́ǹsì. Ọba ló dẹ̀ ń ṣe nǹkan. Ìfẹ́ ti wà láàrin wa. So bóyá ń ṣe nǹkan lè mú láti wà ń bí. Ó dẹ̀ débi inú mi dùn pé chairman local government wà ń bí. The representative of the government must be here. So èèyàn mi ni mo láti wà mí. Mi ò sí lébo travel, ó ń fòbọ̀ ní orí tiẹ̀. Bóyá jẹ́ ni ẹ̀ tọ́mọ bàbá ti ń ṣe gómìnà. Àwọn ọba láti mọ̀ bára wọn ṣe. Á dà fún Makogi. Apẹ́ ní orí ìtẹ̀ bàbá ẹ̀. Ó ti dádé awágúnlẹ̀mí kọ́kọ́ òde ní ṣe. Ó lọ pé àwọn afẹ́ ṣogún ọdún, òun náà pógún ọdún, apọ́gbọ́n ọdún, apógójì ọdún lórí ìtẹ̀ bóyá máa rí nìyẹn.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọba aládéládé, pàápàá jùlọ bàbá wa Aláké Ẹ̀gbá, the paramount ruler of Ẹ̀gbá land, bàbá wa Aláké, kọlọ́mbà ṣe dáadáa fún wọn, kó jẹ́ kẹ́mi wọn gùn kárí wọn pẹ́pẹ́pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba ládéládé tó wá síbí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Ọlọ́run ajá máa ríra wa bá nǹkan rí nǹkan rí la máa máa bára wa ṣe o, àní wàrà wa ti láṣẹ Èdùà. Mo dúpẹ́ o. Tá a wúre bá a wúre, ire mi kàṣà ìgbà o. Ìlú Makogi ò ní rẹ̀yìn ní gbogbo agbègbè. Wọ́n ṣe ń sọ pé number one ní Makogi la jẹ́, number one yẹn náà la máa jẹ́ o. Àní wàrà wa tì láṣẹ Ọlọ́run. Ìlú Makogi á túbọ̀ máa tẹ̀síwájú ni, ìfẹ́ á túbọ̀ máa jọba, bó ṣe máa rí nìyẹn o. Wọ́n ń pè ìgbẹ̀yìn ẹ fara yín mọ́ra, ìgbẹ̀yìn ẹ fara yín mọ́ra, abiléjòrú kì í bára wọn jà o, ìgbẹ̀yìn ẹ fara yín mọ́ra o. Èmi lọ́mọ ìgbẹ̀yìn, ọmọ òjòrú, òjòrú jọba, ọmọ ṣíkìtì, ọmọ òrògbà, bó ṣe rí nìyẹn.